Àwọn bí àmọ́ mi pé tọ̀, Alhaji Ganiyu Ajiboye làwọn kò sí ilé, èmi ò sí ilé lóòótọ́. Wọ́n ń pè mí sórí set ni pé wọ́n ti kọ́ ọlọ́pàá wá 250 arm tank méjì. Ikú tí ọba nípa ni ìgbàláwo ní kò. Àmọ́ mi wà ń bí wọn pé ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wáyìí, ìwé dà tí wọ́n fi ní kẹwàá tilẹ̀kùn bíbà? Wọ́n ní kò sí ìwé. Ọ̀dà kóòtù dà? Wọ́n ní kò sí. Mo rí nǹkan kan fà kalẹ̀. Ẹ̀yìn bá ń lọ́mọ mi wá ń kó ìwé tá a ní tá a ní tá a ní títí tẹ́ di pé gọ́fìnà Kálàfíà joyè. Ọmọ kò dá lónìí. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n rán wọn, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n bá wọ́n rí i pé ìjà oyè lélẹ́yìí. Ṣùgbọ́n gbogbo ìgbàtígbà tí ṣẹlẹ̀ yẹn ń ṣẹlẹ̀, mi sọ fáwọn èèyàn, ẹ má jà o. Tá a bá jà ní débi à ń lọ o, ṣùgbọ́n tá a bá jà á débi à ń lọ. Ọ̀tọ̀ ní dùnràndùnràn, ọ̀tọ̀ ní bínúbínú. Ọ̀ràn ló ń dùn wá, kèsì pé nínú ní bí wa. Ẹ̀tọ́ wa là sì béèrè pé àní àjò yà sí pamọ́, kìí ṣẹ̀tọ́ ọ̀ràn bàbá wa. Orí ipò ọba alágọ̀ ọ̀já ni wọ́n bá bàbá wa, torí nígbà náà lọ́hùn tí wọ́n fi ń jẹ baálẹ̀, ẹni tó nílùú rẹ̀ ni wọ́n máa pè ń baálẹ̀, tó nílùú ẹ̀ ni wọ́n pè bẹ́ẹ̀. Ibi táàfin Aláàfin wà ní oko bàbá wa ní tátìbà gbé máa bá ọ̀já lọ ní oko tí wọ́n fi ń kìdí ọ̀bọ kẹ̀mbẹ̀kù kẹrìn lágbàlá ọ̀já. Èyí ṣòkòtò ẹlẹ́nu kóró fún sàlẹ̀ tí ó rí búùlù lókè ní wọ́n pè ní kẹ̀mbẹ̀kù. Gbogbo ohun tí wọ́n pè ní òkòtò nínú ààfin, ojúkòtò tí wọ́n gbé sáyé rùpẹ̀ tí wọ́n fi máa fi ta ọ̀tọ̀ já ni. Kò sí ní tí jókòtò kan tó sì yé yín, kò sí inú oko òun ní ayé Àtìbà. Ó gbé yan gan. Ẹlẹ́búwá wádùn ẹ̀gbẹ́ ẹ̀ wá kì í. Ẹlẹ́búwá rí àgbàdo tó gbìn ní, ah bàbá ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ tí ẹ sọ gbé yẹn gan yín. Bàbá lèmi kí mo gbìn, ọmọ ọba tó gbìn nù. Ọ̀lẹ̀ tẹ́lẹ́bù lọ báyìí, ọbẹ̀ gbogbo yẹn gan dànù ni. Àsìkí orílẹ̀ ní tí wọ́n fún ẹ pé ó gbìn gbàdo ọ̀ràn sọmọ ọlọ́mọ ẹlẹ́kùnlé, ẹlẹ́kùnlé ọ̀gbọ́dọ̀ yá jẹ, ẹlẹ́kùnlé yá jẹ ọbẹ̀ dànù. Kò sí nǹkan kan tí Àtìbá lè ṣe fún wa. Ń gbòòrí pé bàbá ọ̀dọ́ ọmọ dúró mọ́ òun náà má dà ní bá wọn bẹ́ẹ̀. Sítù síta lọ parí ìjà Àtìbà àti Ẹlẹ́bù nílọrin ní akú ọ̀rọ̀ lọ nígbà náà lọ́hùn kó tó di pé ń bá wa gbé. Ìgbà tó wá kú ní àwọn bàbá wa sọ pé wọn ò gbọ́dọ̀ sìnkú rẹ̀ gbòòrò tọ́ra jòjì ni. Wọ́n wá gbé lọ bìkan ní àkúnlẹ̀ mu. Igi bàrà tí bàbá wa gbé máa lọ́ọ̀gẹ́gàn fáwọn kìnìún, àwọn ẹran ńláńlá. Ibi igi ni wọ́n gbé lọ tí wọ́n wá gbé lọ sin sí ní wọ́n ń pè ní bàrà. Igi bàrà ní igi bàrà ní wọ́n wá sọ di bàrà bẹ́ẹ̀ wọ́n máa gbókò àwọn Aláàfin lọ. Igi ńlá lọ́wọ́ àbẹ́ ń gbá wọn. Bàbá wa ń pè ní apàkó kò sí gbòòrò. Olùtọ́gbẹ́ táwọn ẹranko ńláńlá wà máa mu ní wọ́n ń pè ní àkúnlẹ̀ mu. Ojú odò yẹn sì wà ń bẹ́ẹ̀ dì sí, ọ wà ń bẹ́ẹ̀. Ó ṣe wá rí lọ́hùn, àwọn aláhoro 11 ló wà tí wọ́n wá bọ́jà kúlù ẹ̀ tí wọ́n sì wà ń bẹ́ẹ̀ dì sí, tí wọ́n bẹ̀ tí wọ́n padà wọ́n ní ahoro wọn títí dì sí. Ahoro ẹnìkan kan wọn ò tú. Nínú wọn ní elépèsẹ̀kẹ̀, alákèétàn, olójóǹgbòdú, ẹlẹ́sìn ẹlẹ̀, àgùọ, onídòdẹ, alápá, ajágbá. Bí kinní wọn sì rí lọ́nu, àwọn 11 ni. Àwọn 11 sì ń bẹ jì sí i. A sì fún kálukú wọn ládùúgbò kọ̀ọ̀kan lọ́yọ̀ọ́ yìí, nílùú àgọ́ ọ̀já yìí, a fún kálukú wọn ládùúgbò kọ̀ọ̀kan. Aláàfin ò kó wọn lógun wá lù yìí o, rárá, ò kó àwọn lógun wá ìlú kálukú tí bàbá wọn ti tẹ̀ tó ti jáhoro, wọn sì wà bẹ̀ tẹ̀ dùn ní. Wọn ò sì ta wá lẹ́nu tẹ̀ dùn ní. Lẹ́yìn èyí, àwa bá Ìsẹ́yìn, a bá wọn pààlà lólóògùn, a bá Oníkòyí pààlà, ọba Oníkòyí a bá pààlà, a sì b'Ògbómọ̀ṣọ́ pààlà lódù ọba. Aláàfin náà ló jẹ́ wọn gbàdé pẹ̀bà pẹ̀bà kọ́lá gbéjọ pààlà. Àwọn sọ̀hún Ògbómọ̀ṣọ́ àwọn wà sókè odò tọ̀hún.
Àwa wà sí òkè odò sí ọ̀nà alẹ́ ní níbi tá a gbé jọ pààlà, a sì bá láwẹ́ pààlà, abálákímọ̀ ní pààlà, abákígbé òlọ́ra pààlà, abólójóǹgbòdú pààlà.
Ẹ dákun bàbá wa, kó tó di pé ẹ máa sọ síwájú, ẹ dákun, ìbáṣepọ̀ ló wà láàrin Alágọ̀ Ọ̀já àti Òjòǹgbòdú tá tiẹ̀ làgbà tá lẹ̀gbọ́n?
Pẹ̀lú bó ṣe rí ìyá wa ni ọ̀já ni ìdí ìjọjà ni pé ìlú ogun ní ìlú Àgọ́ Ọ̀já yìí táwọn èèyàn máa wá, àwọn oúnjẹ ní gbàgbé kọlù tí wọ́n máa wá síbẹ̀ wá dìrọ̀ ogun lọ́dọ̀ bàbá aláwa, torí jagunjagun lọ̀já, àgbẹ̀ sì tún ológun lọ̀já. Ẹ ṣe adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìdí tá a fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé bàbá tó wà lórí oyè ipò Basọ̀run lónìí, Ọlọ́run ṣe bàbá yẹn ló ní làákàrè pípọ̀, ó ṣe ló ń làákàyè, ó ṣe lẹ́ni tí máa wo sàkún ọjọ́ iwájú tẹ́yìn ilé ìbò máa ń pè ní fìlọ́sọ́fà, ẹni tó bá lè wòye ọjọ́ iwájú. Ó ní káwọn èèyàn rẹ̀ wá kí mi, ó sì wá kí mi, ó sì ní kí wọ́n gba fóònù nọ́mbà mi bọ̀ pé òun fẹ́ máa pè mí, ó sì fún wọn 08038476128. Ó sì fi ń pè mí. Wọ́n á sọ fún mi wípé èmi ń kọ́ kí n jájọ jókòó, màálùkù díẹ̀, kí n jájọ jókòó, màálùkù díẹ̀. Nígbà ó pè mí bí ìgbà keje, màá sọ fún mi, èmi rí ò lè jọ jókòó. Tó o bá fẹ́ kájọ jókòó, lọ́dọ̀ bàbá tí wọ́n ń pè ní IDS Ajíbọ́lá Àfọ̀njá, kó o sì lọ́dọ̀ Chief Imam Ọ̀yọ́. Táwọn bá ti pè mí, màá dá wọn lóhùn. Bàbá yẹn sì ṣe bẹ́ẹ̀, ọlọ́dọ̀ Ajíbọ́lá Àfọ̀njá, wọ́n sì pè mí gbòde bẹ́ẹ̀, wọ́n tẹ́ bá pè mí, máa dá yín lóhùn. Ó sì lọ́dọ̀ Chief Imam, ọ̀rẹ́ ń sẹ́ pé Chief Imam ń gbọ́ padà délé. Chief Imam sì rán yán àwọn ìmáàmù méje wá sọ́dọ̀ mi ń bíbáyìí. Nínú wọn ni lèmáàmù ilé oko, lèmáàmù ilé àyàn, lèmáàmù ilé dáúdù bíi náà, lèmáàmù ilé ẹ̀kẹrin, lèmáàmù ní ẹlẹ́yẹlé. Ó sì rán wọn wá sí bíbáyìí tí wọ́n wá bá mi, àti ilé ajẹ́ àti lèmáàmù ilé ajẹ́, ó sì rán wọn wá sí bíbáyìí náà. Gbàmú tí ẹ̀kọ́ rí mi kí ni àwa adìmọ́ ọlọ́mọ mọ̀já ló ṣe ẹ̀ta ní ọ̀jẹ̀ fún àwọn èèyàn kan rìn kan rìn ní wàá ní lèmáàmù lọ́rùn àwọn sí mi pé bá sọ lọ́rán lèmáàmù sí mi, wọ́n fẹ́ rí mi ni mo ti gbọ́. Ní ẹ sọ fún lèmáàmù pé tí wọ́n bá pè mí, máa dá wọn lóhùn. Nígbà lálẹ́ náà, wọ́n lọ bí aago 9 ní ọlọ́ọ̀dọ́ lèmáàmù lọ fún lábọ̀ padà. Inú lèmáàmù dùn. Nígbà lèmọ́ tọ́ka ṣùgbọ́n òun náà ti délé ẹ̀jẹ̀ sí ẹ̀jẹ̀ sí wá pè mí láti bẹ̀ pé tọ̀ bàbá wa o, Chief Imam ti wà lọ́dún báyìí, níjọ́ ni màá fún àwọn ní ààyè pé ká fi jọ ríra nítorí bá di lọ́la. Bó sì dàárọ̀ ọjọ́ kejì, mo lọ síbẹ̀, mo lọ sílé IGS, àti bá Chief Imam àtàwọn ìmáàmù tí wọ́n ti pọ̀ lọ́rẹ́gẹ́dẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn kan náà wá bẹ́ẹ̀. Àmọ́dé bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fún mi wàásù pé ọmọ onílùú ò ní fẹ́ kí ìlú yìí ó bàjẹ́. Èmi kí n dákun, kí n má jẹ́ kí ìlú yìí ó bàjẹ́, kí n jẹ́ ká bẹ̀rẹ̀ àtúnṣe lórí ẹ̀. Mo ní ẹni táwa ń bá jà ti kú, ẹ lè gbọ́ pé abọ́ Ọ̀yọ́mèsì kan, a lè gbọ́ pé abọ́ àwọn olówó kan, ẹ lè gbọ́ pé abọ́ tọ̀kùlú ìlú kan, torí pé ẹni tó pa bàbá wa làwa fẹ́. Ṣùgbọ́n gbọ́ Ọlọ́run ti pa eléyìí náà padà, àbò oníjà kan tá a lè jà mọ́ ìlú yìí o. Bá a ṣe à ń bẹ̀rẹ̀ ìpàdé láàrin ara wa, a ti ṣe ìpàdé yìí bí ìgbà márùn. Ẹlẹ́ẹ̀kẹta tá a máa ṣe ní ránṣẹ́ pé bá sọ torí ń jọ wọn kọ́.